Sókà yẹn ló fẹ́ wò. Ẹ kọ́kọ́ gbọ́n tí mo fẹ́ sọ náà kẹ́ tó bẹ̀ sí wò lọ. Ọlọ́run, mo mà mú wá nǹkan pàtàkì. Ọlọ́run, mo mọ̀ mi wá nǹkan pàtàkì. Sọ fẹ́nìkan pàtàkì kó wá ṣe mí lóore pàtàkì. Ọlọ́run, àmọ̀ mi wá nǹkan pàtàkì. Gbogbo olólùfẹ́ bàbá àròpọ̀ ire mọ̀ mi wá nǹkan pàtàkì. Ọlọ́run mi, sọ fẹ́nìkan pàtàkì kó wá ṣe wá lóore pàtàkì. Bàbá, sọ fẹ́nìkan gbangba kó wá ṣe mí lóore gbangba. Bọ́dún ṣe ń lọ o, ó yá, sọ fẹ́nìkan bẹ̀m̀bẹ̀ kó ṣe wá lóore bẹ̀m̀bẹ̀. Ayérayé, sọ fọkùnrin pàtàkì kó wá ṣe mí lóore òpa. Ó yá, sọ fóbìnrin pàtàkì yìí ṣe mí lóore òpa. Ẹ̀mí mi máa sọ fẹ́nìkan bẹ̀m̀bẹ̀ kó ṣe mí lóore bẹ̀m̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, ní agogo 6 ìdájí ní Yorùbá land time nílẹ̀ Yorùbá, a ti bẹ̀rẹ̀ ètò kan nínú ọdún ká ń fún àwọn èèyàn ní ẹ̀bùn. Mi ò dẹ̀ fẹ́ ká miss ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi àti daddy mi tá a wà lókè òkun, ẹ jẹ́ ká ṣe àwọn èèyàn wa láǹfààní nílé. Ìbá tí Ọlọ́run bá fún ọ, gbìyànjú. Ìlú tó lépo, tó lómi, tó ní àwọn intellectuals people, tó dẹ̀ jẹ́ pé ó ní àwọn èèyàn, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn kò ní adarí tó dáa, a ò lè fi wọ́n sílẹ̀ sẹ́nu ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn ò tí ì ready. Ó dáa, kíní kan máa ń pààyàn tó jogun lọ, ebi ni. Bí ebi bá pa èèyàn dé stage kan, á gbàgbé orúkọ mother ẹ̀, á gbàgbé orúkọ father ẹ̀, á gbàgbé ibi tó ti ń bọ̀. Bákan náà dẹ̀ rí, àwọn kan ní kinní sínú ilé nílùú Amẹ́ríkà bí báyìí àbí ní foreign countries. Mo rí pé nígbà tí mo dé bí wọn kọ́ máa ń kó oúnjẹ dànù ni, wọ́n máa ń kó oúnjẹ dànù. So mo wá bẹ̀ wá, mummy àti daddy, ẹ bá mi fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn tó wà nílé kán darapọ̀ mọ́ bàbá Àròpọ̀ Ire ní 6 a.m. Yorùbá land time ní ọjọ́ Wednesday àti ní 6 p.m. ọjọ́ Sunday. À ń yí koto ẹ̀bùn tá à ń fún àwọn èèyàn láti empower àwọn èèyàn kéékèèké kéékèèké. Now, báwo la yìí máa ṣe? A máa yí koto yẹn ní live program. Ẹni tó bá ti mú, ó ṣe ká yí lẹ́ẹ̀mejì, òun ló máa gbẹ̀bùn yẹn. A ti ṣe àwọn kan, a dẹ̀ ti fún wọn ní ẹ̀bùn yẹn. Yàtọ̀ sí yẹn, a ní charity organization tí wọ́n ṣe oúnjẹ lọ́wọ́ fáwọn èèyàn. A dẹ̀ ní oore ọ̀fẹ́ láti ṣe ibi kékeré kan táwọn ti ń kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe máa kọ́ ẹ̀kọ́ kọ̀ǹpútà. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fẹ́ mi, èmi ò ní sàpò ìyàkọ́ kí n gbàgbé àwọn èèyàn láéláé. Ẹ o, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó fi orí tó fi bàṣírí orí tèmi, ọba tó ràn wá lọ́wọ́, tó ràn màmá tó ń wò mí àti àǹtí tó ń wò mí lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ káàkiri. Níbo lẹ ti fẹ́ pàdé mi? Yorùbá Kingdom TV. Ẹ lè pàdé mi lórí Twitter, ẹ lè pàdé mi ní same Yorùbá Kingdom TV lórí YouTube àti Facebook. Bákan náà, àwọn tí wọ́n bá wà nílé bákan náà, tí wọ́n bá wá subscribe sí Àròpọ̀ Ire Media Outreach, nínú subscriptions yẹn, màá yí kòtò ń bẹ̀ yẹn láyé ọ̀tọ̀. So ìpele ẹ̀bùn mẹ́ta òun la fẹ́ pín ní ọjọ́ Wednesday, nítorí pé lè tá a ṣe ní ọjọ́ Sunday, àwọn ará Èkó ìkún lórí kíní yẹn bẹ̀rẹ̀ sí mú. A dẹ̀ sọ fún yín pé àwọn ará òkè òkun kọ́ la fẹ́ fún, wọ́n ń gbóúnjẹ nù lókè òkun. Mummy mi àti daddy mi, ẹ gbà á bí mo ṣe rí. Ohun tí mo dúró fún, 60 million, òun náà ni ìwọ̀nba tèmi bá lè ṣe, ìwọ̀nba tẹ̀yin náà bá lè ṣe. Ẹ wọ́ gbogbo owó tí a kó pamọ́ tó ń bàjẹ́ wọ̀nyí, ẹ dẹ̀ fi ránṣẹ́ sí àwọn èèyàn kan lónìí, káwọn náà kan ṣe kíni, kán lè róúnjẹ jẹ. Organizer tí ò rí nǹkan iṣẹ́ ẹ̀, ẹ jẹ́ kó wá sórí ètò yẹn. Tailor tó ti kọ́ṣẹ́ tán tí ò rí àti ra sewing machine ńkọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan kéékèèké wọ̀nyí kò jọ wá lójú, ṣùgbọ́n ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé àwọn èèyàn. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí i, Àròpọ̀ Ire, Àyọkúrò Ibi. Ẹ pàdé mi. Bye.
Ẹ fẹ́ máa wò ó lọ òkè o. Àwa là ń gbá bọ̀ lọ́wọ́, US àti Iran. Èyí tẹ́ wò yín tó,